The chief of staff of Lagos. Nígbà tí èèyàn kan ti sọ fún mi pé mo ní pé wọ́n ní ìyàwó yẹn, mo ní, "Do you know that the person that I got married to is like a child to the chief of staff of Lagos?" Bí ọmọ ló ṣe jẹ́ sí wọn. Ẹ wá narrative tí ó ní túmọ̀. Abẹ́lẹ́ ọ̀bàlẹ̀ kí ṣe dáadáa fáwọn náà. In fact, wọ́n ṣe dáadáa kí ìnáwó tó dé. Nígbà tí ìnáwó dé, wọ́n ṣe dáadáa. Lẹ́yìn tí ìnáwó tún lọ tán náà, wọ́n tún ṣe dáadáa. Abẹ́lẹ́ ọ̀bàlẹ̀ kí alékún dáadáa kó máa bá wọn ti gbogbo nǹkan tí wọ́n ní. Mo ti sọ, I did not come here to explain. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ family àwọn ìyàwó mi. Ṣe mọ̀ pé gbogbo kíní yẹn ṣe ṣẹlẹ̀, wọ́n ní tí kulé ò bá pa ní tọ́ta ò lè ṣe kíni. Ká ní bó ṣe ṣẹlẹ̀ tí wọ́n wá bẹ̀ sí hammer mi, tí wọ́n ń fáyà mi láti inú ilé, ṣe mọ̀ pé bóyá má jèmi ní máa ṣe kútùbà lẹ́nìí, depression yẹn máa worst. Gbogbo wọn wá dó lórí wípé ọmọ tá a mọ̀ látàná, láti jẹta, láti jẹyin kó tó dè ní, kò wá síyàn kankan tó pè mí pé Fátì ń gbọ́, kí ló ṣẹlẹ̀? Tó wá ní ẹ̀ ń gbọ́ wá explain, come and explain, kò sí. I want to thank the family of my beautiful wife. I pray Almighty Allah subhanahu wa ta'ala in his bountiful mercies kó jọ kó bá mi ṣe dáadáa fún wọn. Nǹkan kan wá wà tí mo fẹ́ fi lè láláì ní gbàsìkò. Ṣẹ́rí ká báyọ̀ lórúkọ jẹ́ ti di tó common. Ẹ mú 40 minutes, 40 seconds sínú life èèyàn, ẹ fi dictate gbogbo ìgbésí ayé ẹ. Èmi fẹ́ sọ báyìí pẹ̀lú mímbàdí tí mo dúró. Èmi fẹ́ sọ pẹ̀lú mímbàdí tí mo dúró. Ẹni bá mọ̀ mọ̀ tó lajúlẹ̀ tó bà mí lórúkọ jẹ́, mi ò ṣàforíjì fún. Kò dẹ̀ sẹ́ni tó lè bá mi sọ pé kí n ṣàforíjì fún. So iridu mi kọ́ lẹ́fi catch cruise. Mo wá ń bẹ lọ́wọ́n bá àlékè ọlá, mi ò ṣàforíjì fẹ́ni tó bá lajúlẹ̀ bà mí lórúkọ jẹ́. Mistake wá, ẹni bá lajúlẹ̀ bà mí lórúkọ jẹ́, mi ò ṣàforíjì fún. Mo wá ń bẹ lọ́wọ́n bá àlékè ọlá, èmi náà máa wá bí mo ṣe rí ìtọ́wọ́ mi bá tẹ̀ ní ayé nu wọn, ìfowó ẹ̀rá bẹ́ǹsì fún ìyàwó mi. Èyí tọ́mọ̀ bá tẹ̀ tó bá dàlì kìámọ̀ kó absent. O lè má jẹ́ mùsùlùmí, o lè má gbàlì kìámọ̀ kọ́, àmọ́ tó bá dàlì kìámọ̀ kó ṣe kí ni kò má wà. Mo wá bẹ lọ́wọ́, ó wá possible ṣé n tó sọ yìí, ṣé bó ṣe rí nìyẹn lóòótọ́? I ask Allah in His mercies, if that is who I am, in tó wà nù kíní yẹn, if that is who I am, abẹ́lọ́n balẹ̀ pé lákòjọ kó tún mi ṣe. May Allah subhanahu wa ta'ala rectify me. May Allah subhanahu wa ta'ala rectify me. Lábáwá ní wà fi likulli jawadin kabwa wà fi riwayatin kabwat. Wọ́n Yorùbá ní kò sí bẹ́ẹ̀ ṣe máa rìn torí òní ṣe kíní tí ò ní flip. If that is really who I am, I ask Allah in His infinite mercies, let Him change me, let Him fix me and rectify me. Tó bá jẹ́ pé PR stunt tí wọ́n play, that is not who I am. But bóyá blogger ló wo pé òun fẹ́ ṣe nǹkan kan nu life mi, kọ́lọ́n wá jọ, I ask Allah in His infinite mercies, let it be a source of additional and extra ease and pleasure and peace in my life. Kọ́lọ́n kó wá jẹ́ kó jẹ́ bẹ̀rẹ̀ orí pé àmọ́ tẹ́lẹ̀ gángbà tí kí ni wọ́n jáde àṣà àmọ́ ṣàgbá èèyàn rẹ ní kọ́lọ́n jọ kó ṣe bẹ̀ fún mi, kọ́lọ́n jọ kó ṣe bẹ̀ fún mi, kọ́lọ́n jọ kó ṣe bẹ̀ fún mi. Bí mo ṣe wá sọ, mi ò forgive anybody o. Àfẹnibá jáde lọ́lọ́run bá máa sọ pé kéèyàn ṣe tauba, illa man taba wa amana wa amila amalan salihan. Ìwọ lè máa jẹ́ mùsùlùmí kí nǹkan tí mo sọ kó má ní ìtumọ̀ yẹn pẹ́. If you don't forgive nǹkan, má worry. Àfi tó bá jẹ́ pé Islam tá à ń sìn nǹkan lẹ́sìn òdodo, don't worry yourself. Kò sí issues, kò dẹ̀ sí pressure. Allahumma ahsinhum adada waqtuluhum badada wala tughadir minhum ahada. Allahumma ahsinhum adada waqtuluhum badada wala tughadir minhum ahada. Allahumma ahsinhum adada waqtuluhum badada wala tughadir minhum ahada. Lastly, I ask Allah in His mercies, if that is who I am, Ya Allah, fix me. If that is who I really am, Ya Allah, fix me. If that is who I really am, Ya Allah, fix me. But if that is not who I am, and you feel you want to use my reputation to make money from Elon Musk, you feel you want to use my reputation to make money on Instablog, abẹ́lọ́mbà àlekíọ́lá, in tó bá tọ́ sí èèyàn bẹ́ẹ̀ ní the other side, kọ́lọ̀ jẹ́ kàn, kọ́lọ̀ jẹ́ kàn, kọ́lọ̀ jẹ́ kóun náà wáyé. Wa sallallahu ala nabiyina Muhammadin wa alihi wa sahbihi wa sallam. Faqumu ila salatikum yarhamukumullah.